Nínú sẹ́ẹ̀lì tá a ṣàlàyé lọ́sẹ̀ tó kọjá, àwọn èròjà máa ń wọlé jáde nínú wọn. Bákan náà nínú àwọn ẹ̀yà ara àwọ̀ abẹ̀mí. Kò sóòótọ́ níbi àwọn ìgbàgbọ́ yìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé lọ́sẹ̀ 6 sẹ́yìn, a sọ àwọn ìlànà tí ń ṣàfihàn àwọn ìṣẹ̀dá abẹ̀mí tá a pè ní characteristics of living things.
Bẹ́ẹ̀ni. Organisms.
O ṣeun, Sàámú. Nutrition yìí sì wà lára àwọn nǹkan tá a sọ pé ń ṣe àkàwé pé ìṣẹ̀mí ní nǹkan.
Tẹ́ bá rántí Mr Niger DCA.
Bẹ́ẹ̀ ni, ẹni ibẹ̀ là ń pè ní nutrition, ìjẹ́ẹ̀mú. Àwọn ẹranko bí ọ̀gà, gbàgbà fùfù tá à ń pè ní garter snake, àwọn náà máa jẹun. Yàtọ̀ sí gbàgbọ́ táwọn èèyàn ní pé wọn èé jẹun, wọn á máa jẹun o. Àwọn biologist, àwọn onímọ̀ ìwádìí ìjìnlẹ̀, wọ́n wá sọ pé ọ̀nà méjì la lè pín ìjẹ-ẹ̀mú gbogbo ìṣẹ̀dá abẹ̀mí sí. Ọ̀nà méjèèjì náà tún wá bí ọmọ oríṣiríṣi, ṣùgbọ́n méjì tí wọ́n kọ́kọ́ pín wọn sí lákọ̀ọ́kọ́ mẹ́nubà lórí ètò biology ní Yorùbá lónìí.
Biology àtọmọṣá.
Bẹ́ẹ̀ ni o, ọmọ yọyọ ńlẹ̀ aládìí lọ́rọ̀ biology o, a lè ṣe láì sọ pé ó bímọ. Autotrophic nutrition ní alákọ̀ọ́kọ́. Ètò jẹ́ẹ̀mú tẹ́ kọ́kọ́ mọ̀ nínú biology ní autotrophic nutrition. Ṣé ń kọ́lẹ̀? Ẹlẹ́ẹ̀kejì ní heterotrophic nutrition.
Bẹ́ẹ̀ni.
Ètò jẹ́ẹ̀mú ẹlẹ́ẹ̀kejì nu. Ṣùgbọ́n lórí ètò lónìí, autotrophic nutrition ìlà àkọ́kọ́ ṣàlàyé tí ó sì yé yín yékéyéké. Sórí Facebook lẹ́yìn tí ń wò wá kétékété, facebook.com/oluyọlefm98.5 ńlẹ́ kàn sí láti mọ̀ wá kétékété lórí ètò. Sẹ́rí autotrophic nutrition yìí, ọmọ kan ló kọ́kọ́ bí. Ìní fẹ́ ṣàlàyé àwọn ọmọ tó bí lọ́pọ̀lọpọ̀ lórí ètò lónìí torí àkókò wa. Ó bí ọmọ kan tó jẹ́ pé ọmọ yìí, ìtànṣán oòrùn ní máa ń lò láti pèsè oúnjẹ fáwọn ewéko. Tẹ́ ẹ bá ti gbọ́ tán pè ní ètò ìjẹ̀mú autotrophic, ẹ ti mọ̀ pé àwọn ewéko ni wọ́n ní ètò ìjẹ̀mú autotrophic.
Ewéko.
Ìlò ìtànṣán oòrùn sì lọmọ tí wọ́n bí. Sàmúsòsùn ní.
Mi ò sùn, mi ò sùn.
Bá ń sọ lílo ìtànṣán oòrùn yìí fáwọn aráalé.
Ẹ òun là ń pè ní photosynthesis.
O ṣeun. Photosynthetic nutrition ńlá tún lè pe autotrophic nutrition yìí. Photo, tẹ́ bá mọ̀ tán pè ní photo, iná; synthesis, lílò, pípèsè, iná pè ní synthesis. Ìdí ní ìta fi sọ pé lílo ìtànṣán oòrùn láti pèsè oúnjẹ lára àwọn ewéko. Ewéko ni o, àwọn kòkòrò àìfojúrí kọ̀ọ̀kan àti ẹrẹ́ algae tá a sọ̀rọ̀ nípa rẹ̀ bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, tá a ní mọ́ wà lójútó léèwẹ̀. Ṣé ẹ mọ̀ pé gbogbo wọn ní wọ́n ní colour green, gbogbo wọn ní wọ́n ń ṣe autotrophic nutrition yìí. Kí wá làwọn èròjà tí àwọn ewéko tí wọ́n fi máa ń ṣe autotrophic nutrition yìí? Sàámú, ó fẹ́ sọ nǹkan kan, àìpò mágogo lẹ́nu.
Olùkọ́ni Moshood, èyí tí òun ṣàlàyé ni pé àwọn ewéko wọ́n máa ń pèsè oúnjẹ wọn fúnra wọn.
Bẹ́ẹ̀ ni.
Òun là ń pè ní autotrophic nutrition.
Bẹ́ẹ̀ ni, òun náà la sì ń pè ní photosynthetic nutrition. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ pé àwọn ewéko nílé ìdáná?
Ìdáná? Ah, Moshood Abba.
Kísìnì làwọn alákọ̀wé wọn pè.
Ilé ìdáná.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ẹ mọ̀ rò pé bí ewéko ṣe kéré.
Tá bá fẹ́ nílé ìdáná, á fẹ́ tó yàrá agbára tàwa yìí.
Ah, àwọn ewéko bí wọ́n ṣe kéré tó, wọ́n nílé ìdáná tiwọn o. Gbogbo ẹ̀ láti ṣàlàyé lórí ètò lónìí pẹ̀lú àtìlẹyìn ẹ̀yin aráalé àti Elédùmarè. Ẹ mọ́ bá wa ká lọ.
There are so many things to look forward to in the new Nokia 2.3 smartphone. Taking the best shots with your Pepper Dem gang. Impressive HD screen to watch your favorite movies while you cuddle up with Bae. And adaptive 2-day battery life to relive those cherished memories again and again.
Capture the beauty around you with Nokia 2.3 smartphone camera and enjoy its impressive HD display and adaptive 2-day battery life. Nokia, it just keeps getting better.
Ẹ káàbọ̀ padà. Ètò jẹ́ẹ̀mú àwọn ewéko là ń ṣàlàyé lọ́wọ́, autotrophic nutrition tá tún ń pè ní photosynthetic nutrition. A sì sọ pé àwọn ewéko nílé ìdáná tí wọ́n ti ń pèsè oúnjẹ tiwọn. Ṣé ẹ rí àwọn èròjà mẹ́rin ń làwọn ewéko fi máa ń kọ́kọ́ pèsè oúnjẹ? Èròjà alákọ̀ọ́kọ́ Là ń pè ní òyì èédú ìyún.
Là ń pè ní carbon four oxide.
Hossein Samuel, carbon four oxide, òyì èédú. Èròjà ẹlẹ́ẹ̀kejì là ń pè ní omi o. Omi ṣe kókó.
Omi.